Ready? Yes, sir, yes, oh yes, we are ready to praise. My God, the Alpha, Omega, the champion, the lion is here. My
Ẹ wò ó, mo kí gbogbo wa kú ọdún tuntun.
Oh yeah.
Àwọn ọmọ ìyá mi lédè lọ́lọ́ nílẹ̀ Yíbò, wọ́n mọ̀ ní. Wọ́n ní Happy New Year.
Ó ń bẹ níbẹ̀, ó ń bẹ nípò, ó ń bẹ fún wa.
Happy New Year, my people.
Ẹkùn ọkọ̀ Fáráò.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba
Àdúgbò, àríbìtì rábátá
tó tún mójú wa rọ́dún tuntun
tẹ̀pá.
láyọ̀ àtàláfíà.
Ó yá.
Ẹ òdún ni mí, ìṣá ìmọ̀. Èmi ọmọ yín náà ní SOT.
Sálẹ̀ àpò.
Ẹ ti mọ̀ òru ara ní ẹ kò mọ bus stop.
Ìyanu tẹ̀sẹ̀ lọ.
Màá gbé kànnì yìí ká yín mọ́lé.
Ẹ ṣe ìtàn, ẹ fún mi láyọ̀.
Ìròyìn pàtàkì kan ló mo fẹ́ gbé wá sétí ìgbọ́ yín
Ẹ̀yin lẹ́ṣẹ̀, ẹ fún mi láyọ̀.
nínú ọdún tuntun yìí. Ìròyìn pàtàkì pàtàkì
Ẹ ṣe ìtàn, oníbùdó
fẹ́yìn ọmọ ìyá mi Bọ́lá.
Alábẹ́ igi àṣà.
Ẹ̀yin tẹ́ ẹ ti gbé gbòòrò lọ,
Oníbùdó ìyanu sà.
tẹ́ ẹ ti paint December,
Oníbùdó ìyanu sà.
30 December.
Hey, oh my God.
Owó jẹ́ ń já ọ tán.
Praise my daddy. Join your voices to him.
January lọ́tọ̀ ààrẹ.
Torí wọ́n sing
Oṣù 3 ló máa ń kó dání.
So forever I will praise.
About 93 days ló wà ní January.
Come meet my daddy.
Mo ti já ọ tán báwọn.
Ó ń jókòó dìde o. Ẹ máa sọ ohun kò lè My daddy.
So wò ó fèsì ẹ̀ squarely.
My God.
Ẹ tètè bẹ OPay lọ́wọ́ ẹ̀. Wọ́n máa gbà ẹ́ lẹ̀. Àmọ́ bọ́ pè mí òun.
Olùkọ́rí kìnìún ẹ̀yà Júdà.
Mọ́ jẹ́ n sọ nǹkan tí ń ṣe fún ọ.
Ó yá pariwo Jésù. Ọba ìgbà gbogbo níbi gbogbo lágbà.
Ó ọdún tuntun la wà.
Ìmọ̀
Adventure kúnná ọdún yìí. Ìwọ ni o mú ìtọ́fẹ́ nú gbogbo ẹ̀. Àwọn adventure gidi. Àwọn adventure bú.
Àtúnkẹ́pẹ́.
Ìwọ lọ́nà wọ́n mú kan.
Àlọ́ àtúbárìn. Àtọ́fara tì àtọ́gbájúlẹ̀.
Fún àǹfààní yín lẹ́ẹ̀kan sí i.
Délì o, délì o.
Nínú yóò fì í, nínú yóò là.
Títí ayọ̀.
Ńlọmọ pàǹdọ̀rọ̀ dàgbà.
Ayọ̀yọ̀. Ayọ̀yọ̀.
Ẹ̀ á lọ́dún iná jà.
Jésù sweet me.
Ẹ̀ tọ́lọ́run bá ń bẹ fún wa.
E no go pain us o.
Ta ni ó dojú ìjà kọ wá?
Ayọ̀, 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 ayọ̀.
Ó yá sọ pé this new year, this new year, máa lówó lọ́wọ́, máa kọ́lé mọ́lé, Go marry your sweetheart, bímọ lémọ Go show, go shine.
This new year, this new year. Á lò ó lọ́wọ́, á kọ́lé mọ́lé. Oh God. Á bímọ lémọ sẹ́. Á mọ̀ra àwọn bàbá àbí. Ọ́ shine,
Heaven and favour, favour.
ọ́ gbéra, ọ́ favour.
Ó tún kó pọ̀.
Ó jẹ́ àkó ń bẹ̀.
Jesus, e no go pain us o.
Happy New Year.
Blessing. Steady
Gbé yín lọlẹ̀ yíbò nù.
this new year.
Happy New Year.
Ó máa kọ́lé mọ́lé.
Eléyìí tẹ́ ń gbọ́ yìí titled This New Year by Mark Abdul featuring Emma Oh My God.
Ó máa glory. Blessing.
Oh my God.
Orin tán bá àwọn jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ń ṣe léyìí, kí n tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ kámẹ́rà mi, Ọlámídé mi àwọn. Wọ́n wòye tó bá láàbò obìnrin lọ adopt kan, orí rẹ̀ ti ń wú.
Everybody is